Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wa, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Kúlé là ń kára lé, ẹ̀ káàbọ̀ là ń kérò ọ̀nà. Bàbá rí ní kójọ́ mẹ́ta ní ẹ̀kójọ́ mẹ́ta yín tí wà máa kójọ́ mẹ́ta. Káàbọ̀ sórí ètò yìí, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Oge Òrèǹté àti bàbá Àlùbáríkà Wẹ́dìrà ní ìlú Ìgbòdo ní Ìkòròdú ọ̀gá ẹ̀lùkùmẹ́dẹ́. Ẹ̀yin tí wà ní diaspora, ṣó ń lọ? Báwo ni? Ṣé gbogbo ẹ̀ lọ? Ṣé ń gbádùn wa? Àwa náà ń jẹ́ kí ni à ń gbádùn yín because ìgbádùn titi yín ló ń jẹ àwa lógún. La ṣe mú eléyìí wá fún gbogbo yín. So èyí tá a fẹ́ sọ lénìí yìí báyìí, oje tí ń gbèsè, ojojú ń gbèsè, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. Ẹ jẹ́ àjọṣe bá ṣe máa ń ṣe kó ba lè rí bó ti máa rí. Bàbá Àlùbáríkà, ẹ kú kalẹ̀.
Ẹ ká lọ bọ̀. Wọ́n di jẹjọ́ nù.
Bí o.
Lọ́jà àdọ̀sẹ̀ tó ń bọ̀ o.
Allahumma àmín.
Adójúkọ ọdún, ọdún dojúkọ àwa náà. Dákun má jẹ́ akẹ́rù wa kótó Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Má jẹ́ bànújẹ́ wọlé tọ̀ wá o.
Àmín Ọlọ́run.
Àti gbogbo ẹni tí ń wò wá káàfàtà.
Àmín, àmín, Ẹlẹ́dùà, àmín Ọlọ́run. Bàbá lè ní èyí tí a fẹ́ sọ tó yẹ kí gbogbo èèyàn, àtọmọdé àtàgbà àtọmọ kókó ní irú nǹkan báyẹn máa ń ṣẹlẹ̀ sí. Òun ni oúnjẹ ojú oorun. Bí kéèyàn máa jẹ oúnjẹ ojú oorun. Àwọn kan á ló da. Mo ti ẹ̀ léèyàn kan, á ní bóun bá ti lè lára kó oúnjẹ lójú oorun, tó bá ti jí bọ̀, ìyá ní kán gbóúnjẹ yẹn gangan lòun máa ná gbé wá. Òun wá farabalẹ̀ jẹ. Ṣé oúnjẹ ojú oorun ṣó dáa àbí kò dáa?
Oúnjẹ ojú oorun ò dáa. Oúnjẹ ojú oorun ò dáa, àìsàn ní bí sára. Ẹ̀gbọ́n tí wọ́n ní ntí ó polókùn Ni màá wù jẹ.
ló máa ń jẹ.
Láti yàrá ní oúnjẹ tó ń jẹ lójú oorun.
Àní òun náà ló máa sáré.
Lọ wá wù lójú àyà. Ọlọ́run, ọmọdé ọgbọ́n kankan. Oúnjẹ ojú oorun, oúnjẹ ojú oorun. Sórí mẹ́ta ló papọ̀ bẹ́yẹn lójú oorun tó jẹ́ pé aburú tó ní agbára ni. Sórí ẹnikẹ́ni tí ń bá ń jẹ oúnjẹ ojú oorun, ó láya ọ̀run.
Ó jẹ́ obìnrin kan.
Ó lọ́kọ ọ̀run. Nọ́mbà wánù. Sórí oúnjẹ ojú oorun, ìbálàṣepọ̀ ojú oorun, ìrìn àjò ojú oorun. Ṣẹ́gẹ́tì ọ̀rọ̀ mi tó, kéèyàn ọmọ gbaṣẹ́ lójú oorun. Ó di mélòó?
Ó di mẹ́rin.
Gbogbo ẹ̀ jákulẹ̀ ni. Téèyàn bá lálàá kó jẹun lójú oorun, ó jẹun lójú oorun. Àwọn kan sórí ọmọ tí ń tọ̀lé, tí ń tọ̀lé òun á padà lọ bẹ̀. Kì í sọ̀rọ̀ ìní ni. Kì í ṣe pé ó mọ̀ọ́mọ̀ ṣe, àlá ni. Yóò máa lálàá pé òun ti lọ tọ̀, òun padà bọ̀ ní òjì. Téèyàn bá máa lálàá kò lè tọ̀ lé. Téèyàn bá máa lálàá àlákàlà kò lè máa jẹun lójú oorun, kó tó pìpìà oúnjẹ, kó tó wá gbé síwájú èèyàn, kó tó wá máa jẹ lójú oorun, kó tó irú àwàdà tẹ́ ṣe, irú eré tẹ́ ṣe, kéèyàn bá ṣe délé, kí wọ́n tó gbóúnjẹ, kì í sáà ṣe pé kó lọ bí iṣẹ́ gan. O kàn lè délé kó dé kó jẹ̀jọ̀ kó kàn dẹ̀ gbóúnjẹ fún ọ kó lè máa jẹ. O dẹ̀ lè dé patí, kó kàn jò kó dé patí, Kó kàn jòkó, wọ́n kàn gbóúnjẹ fẹ́ á ṣe pẹ́ díẹ̀, wọ́n tó sáàfù yín. Tẹ́lómi bá ti sùn náà ni wọ́n máa jẹ oúnjẹ ojú oorun. Kò sí ẹni tí ń jẹ oúnjẹ ojú oorun tẹ́mi rẹ̀ gùn. Ẹ̀mí kúkúrú ló ń jẹ ojú oorun máa bí wá. Téèyàn bá ti jẹun lójú oorun la fi léèyàn gbọ́dọ̀ lóògùn ọfà lé. Tó bá ti gbé e mú, á yà dúdú dúdú dúdú, á wá rí i pé nǹkan dúdú ní bẹ́ẹ̀ bí ìgbọ̀nsẹ̀ òun. N tó jẹ lójú oorun yẹn, nǹkan dúdú ni, kì í ṣe nǹkan funfun lèèyàn jẹ lójú oorun. Tẹ́ ẹ bá lo oògùn ọfà àbí apàrùn, ẹ rí tó tọ̀ wọ́n yà pé nǹkan dúdú ni ó yà. Kéèyàn sùn tí oore kan bá ń bọ̀, ó fẹ́ lọ fẹ́ gbaṣẹ́ kan tó dáa o, ó fẹ́ dá lágbèéká o, gbaṣẹ́ kan tó ń lò ó, ó fẹ́ píìkì kò dèèyàn ńlá o. Tó bá ti lá àlá pọ̀ bóbìnrin láṣepọ̀ lójú oorun, gbogbo àjò tó ní lọ́wọ́ yẹn ò ní ṣiṣẹ́ mọ́, gbogbo ẹ̀ ó já wálẹ̀ ni. Èèyàn dẹ̀ bóbìnrin láṣepọ̀ lójú oorun lóòótọ́, aya ọ̀run ni. Tóbìnrin bá lálàá pé ọkùnrin ń súnmọ́ lójú oorun, kò sí bí ó ṣe jẹ́ ní ayé, òun pẹ̀lú ọkọ rẹ̀ ò ní gbọ́ra wọn yé. Torí ọkọ tí ń súnmọ́ lójú oorun yẹn, èṣù yẹn ni ó máa kó sí lọ́kàn. Ọ̀rọ̀ tí ò nídìí ni wọ́n máa fi bára wọn jà. Ọ̀rọ̀ tí ò wúlò ni wọ́n fi máa síra wọn gbọ́. Ọ̀rọ̀ tí ò dáa ni wọ́n fi máa bínú síra wọn. Àìlákìyèsí ni kéèyàn máa gbaṣẹ́ lójú oorun, ohun tí ò dáa ni. Kéèyàn máa lọ kí jàǹkáríwọ̀ máa kọ́yàn lójú, ohun tí ò dáa ni. Ṣùgbọ́n àlákìyèsí, ẹ wà lọ bá wọn àgbà. Bẹ́ẹ̀ ni wọ́n á wá fi kan kún kan, wọ́n á fi kejì kún èjì, wọ́n á ní kó tó sùn lálẹ́, wọ́n á ní kéèyàn, wọ́n á ní ẹni tí wọ́n bá ti fi sùn rí. Kí ló ní mo wí?
Ẹni tó bá ti fi sùn rí.
So mọ̀ pé èyí ò ní sùn lórí ẹni kọ́ lálẹ́ ẹni. Èèwọ̀ ni, èèwọ̀ ni. Wọ́n á wá lọ mú, mo fẹ́ tu tánu. Tá a bá wá kó gbogbo ẹ̀ mọ́ra wọn, wọ́n á ní kéèyàn tí ń bá ń sùn, tí ń jẹun lójú oorun, kó fi wẹ̀. Tó bá ti fi wẹ̀, kò ní lè máa jẹun lójú oorun mọ́. Sọmọ kó tó kọ ẹni tí ńlá ṣe pọ̀ pẹ̀lú obìnrin lójú oorun. Wọ́n á wá wọ̀ tún, wọ́n á wá wò sí, wọ́n á wá ṣe tìyẹn fún yẹn náà. Ṣẹ́gẹ́tì ọ̀rọ̀ mi tó? Kò sí béèyàn ó ṣe ṣe láyé, kò sí béèyàn ó ṣe ṣe láyé. Irun gbáyà péré, ẹyẹ kánnakánná ni wọ́n fi ṣe. Kánnakánná ò ní ṣeré nínú igbó kọ́ bára wọn láṣepọ̀, ò ní bóbìnrin torí kò lóbí kò lákọ. Kí ló ní mo wí?
Kànnàkànnà ò lóbí kò lákọ.
Kò lóbí kò lákọ, mo sọ bẹ́ẹ̀ lénìí.
Báwo la ṣe wá ń
bímọ? Ọlọ́run jò dáa fún ẹ. Sórí àṣẹ Ọlọ́run ló wà ń bẹ̀. Àwọn ọ̀rọ̀ àyànú Kùránì nù, ṣùgbọ́n ètò wà yìí, ètò àwọn àgbà ni. Sógẹ́tì ọ̀rọ̀ mi tó sórí tí kànnàkànnà.
Àbí ká fi yẹn sí ijọ́ mi?
Máa bọ́ mi.
Ká fi ọ̀rọ̀ kànnàkànnà síjọ́ mi.
Tọ́ba sá ti yé, tẹ́yẹ̀ kan bá ti yé, aṣọ náà jọ́ mi nà. Tọ́ba ti yé, á wá bà lé ẹyin ẹlẹ́yin. Tọ́ba ti wá bà lẹ́yìn ẹlẹ́yin o, ńgbà tí ọba tẹ́jẹ́ tẹ̀ wọ́n bá bímọ, yóò lọ́mọ kànnàkànnà nù.
Nínú.
Àṣẹ Ọlọ́run, sọmọ pa àṣẹ Ọlọ́run, àṣẹ Ọlọ́run yẹn lèèyàn fi lo irun gbáyà ẹyẹ kànnàkànnà pẹ̀lú àwọn nǹkan kan tó wọn á fi para sùn ni. Pẹ̀lú ògo Ọlọ́run, kò ní súnmọ́ obìnrin lójú oorun mọ́. Téèyàn bá yẹ súnmọ́ obìnrin lójú oorun, ọba lo ájò mọ́ lò mọ́, kò lè ṣiṣẹ́ mọ́. Bó o ní kinní kan tó ń lò tó jádùá tó múra sí i, oore ní ń bọ̀. Tóore bá ti ń bọ̀, tí kinní yẹn bá ti àtáàkì ẹ̀, Ìjákulẹ̀ ló kù, kìí pààyàn o. Bọ̀tọ́kùn obìnrin náà bá ní àjọṣepọ̀ pẹ̀lú ọkùnrin lójú oorun, kò ní rá láàánú ọkùnrin. Tí wọ́n bá promise rẹ̀, wọn ò ní mú un ṣẹ. Wọ́n máa gbé, wọ́n máa jùúlẹ̀, wọ́n máa gbé, wọ́n máa jùúlẹ̀. Ni wọ́n fi sọ pé àgbésọ́ọ́lẹ̀ lọ́mọ adìẹ ń gbéná, àgbésọ́ọ́lẹ̀ ní ti igi ìléèrà, àgbésọ́ọ́lẹ̀ ní tewé ẹgẹ́lẹ̀. Wọ́n wá máa gbé, wọ́n máa jùúlẹ̀. Ìyẹn ni wọ́n á wá tó lọ lè wá wá ewé ṣèkínnímìnì. Kí ni oní mo wí?
Ewé ṣèkínní mi ni.
Àfàìmọ̀ ni kò ní mọ́ra.
Àfàìmọ̀ ni kò ní mọ́ra.
Tó bá ti ṣe tọ̀tún á wá fẹ́, òsì á fẹ́, wọ́n á wá aburú yẹn á wá kúrò lára ẹni. Obìnrin òun, àwọn èèyàn fẹ́ràn rẹ̀ lójú ayé àti lójú oorun. Kò ní lè jẹ́ pé kó máa láṣepọ̀, torí tó bá ń ṣe bẹ́ẹ̀, ọkùnrin á ṣàdédé máa kórìíra rẹ̀. Obìnrin tí ń bá ń láṣepọ̀ lójú oorun yóò máa ṣe dáadáa sọ́kọ, kò ní gbà tí èṣù kékeré ní máa díjà lẹ̀. Inú nǹkan aburú tí wìrìwìrì tí wọ́n ń sọ yẹn, ṣé wèrè máa ti ń ṣe òní? Ṣé bí nǹkan ṣèǹjì ni máa wà láìsàn? Ẹni tí Ọlọ́run bá ti sọ pé ikú ò yá, ọmọ pé ké gbogbo ẹ̀ sísẹ́mù yẹn á kàn ṣàdédé ṣéǹjì. Ọlọ́dà kò mọ̀ ṣéǹjì aburú fún wọn Ọlọ́run. Ẹ kò mọ̀ jẹ́ ara burú Ọlọ́run. Tí àdánwò bá dé báyìí, gbogbo nǹkan ṣéǹjì ní lójú ẹsẹ̀. Tí dààmú ọba débẹ̀ dà, gbogbo nǹkan máa ń ṣéǹjì ní lójú ẹsẹ̀. Borí ibú ọba débẹ̀ dà, gbogbo nǹkan máa ń ṣéǹjì ní lójú ẹsẹ̀. Ọlọ́dà kan mọ̀jà ara burú o, mọ̀jà rí dààmú o, mọ̀jà rí wàhálà o. Sórí ìbálẹ̀ ìjẹun lójú oorun kìí ṣe nǹkan tó dáa. Oúnjẹ ojú oorun àìsàn ni. Nínú pé káìsàn nù kọ́ máa ṣèyàn, nínú kó jẹ́ pé káìsàn rọpárọsẹ̀ kó padà máa ṣèyàn, nínú kó jẹ́ pé kéèyàn máa ní kó má rárá gbé bí ara kó máa ṣèyàn. Òun bí oúnjẹ ojú oorun ntí fànù. Òkè ìbálàṣepọ̀ lójú oorun, ìjákulẹ̀ obìnrin, ìjákulẹ̀ iṣẹ́, ìjákulẹ̀ aláàánú, ìjákulẹ̀ oríire ní ojú oorun Máa ń fà fún obìnrin kọkùnrin má gba tiẹ̀.
Ìbálàṣepọ̀ ojú oorun máa ń fà.
Wọ́n bá gbé nǹkan kalẹ̀, kò ní máa gbé kalẹ̀. Tó bá fẹ́ ṣe, ọkùnrin yọ wá kó fi lẹ̀, kí tọ̀hún ọ wá kó fi lẹ̀. Ọkọ ọ̀run náà ni èṣù ni o. Èṣù ni o. Ìyẹn ni pé gbogbo iṣẹ́ téèyàn bá lò, èèyàn gbọ́dọ̀ wá hàn àwùsù billahi minash shaitani rajim. Èṣù ni o. A wá fi kún nǹkan o láyé àwọn bàbá wa jọ. Èyí oge à ń tanra wa ní alàgbà pátápátá ṣọ́ọ̀ṣì lórí lẹ́ẹ̀kan yẹn. Ọ̀nà ẹyẹ ń kọrin àbí níbo ni wọ́n ń lọ ńlọrin lọ́wọ́ awẹ́ lọ́wọ́ àti gbogbo ẹ̀. Lẹ́yìn ẹ̀ wọ́n ń lọ bí wọ́n ti ń lọ pàdé lọ́nà lọ́rin nu. Wọ́n ní wọ́n ń ṣe kinní kan bẹ́ẹ̀, gbogbo àwọn ṣọ́ọ̀ṣì lọ́wọ́. Kálukú ní lọ àjò mọ́ tanra rẹ jẹ́. Máa tẹ̀yàn wo kọ̀ǹdíṣàn tó wà, ẹ máa fàdúrà ràn án lọ́wọ́ ni. Ẹni ọba ti lọ àjò mọ́, ọ̀ ń bá àfa rẹ, ọ̀ ń bá ajá, ọ̀ ń bá wòlíì rẹ, ọ̀sán fún bàbá àdìgbò yín o, ẹ gbé o, ọ dàbí pé kíni ìyẹn ọmọ sọ pé àwọn tí ń ṣí ọ̀padà lẹ́yìn ẹ̀. Ará ànábì mọ́kà ni ṣé bá ń tó tòtò àmọ́ tójú wa ń rí tẹ́wọ́n ń rí ni ọmọ ní sùúrù kò fi rẹ́ni Ọlọ́run bá sọ̀rọ̀ ni. Wọ́n ṣe pásọ̀ tó ti gbà tó ti lo oge lọ́tún lósì adọ́ tó ń rí ọmọ já lórí kíní. Lórúkọ Jésù, ìjà ara Jésù, mi ara Jésù, hallelujah, lọ dáná sun wọn. Ìyá ilé ọmọ wọ pé èmi ní kọ́lọ́run dáná sun Rasídà. Ò ní sùn dáadáa, ọmọ jẹun lójú oorun ni. Nígbà tí èèyàn bá ń wá wàkúwà fún rẹ̀, ẹnu ẹnu èèyàn fi ń kó bá rẹ̀.
A sì sọ̀rọ̀ nípa ẹnu yìí náà.
Ẹ́ Ẹ́ ọ̀dà èyí oge, èyí oge, èyí oge.
Ọ̀rọ̀ nípa ẹnu. A sì sọ pé ọjọ́ mẹ́jọ. Sá.
Ká lu àjò ìbálàṣepọ̀ ojú oorun, ìjákulẹ̀ ló jẹ́.
Kí ni o ní mo wí?
Ìbálàṣepọ̀ ojú oorun ìjákulẹ̀ ló jẹ́.
Oúnjẹ ojú oorun ìjákulẹ̀ ló jẹ́.
Bẹ́ẹ̀ni, oúnjẹ ojú oorun ìjákulẹ̀ ló jẹ́.
Ká máa gbaṣẹ́ lójú oorun ìjákulẹ̀. Ẹlòmíì ò jí yọmọ làágùn ni, wàláhì tàlà. Ẹlòmíì ò jí yọmọ làágùn báyìí, yóò ti ṣiṣẹ́ lójú oorun. Ńlẹ̀ ẹlòmíì fi tètè gbó níbi iṣẹ́ ojú oorun ni. Nígbà tó fi àwùsùbí láì kó lu àjò kó wẹ̀ kéṣù mọ́ lè débi ọwà. Ọlọ́run dákun o, mọ́jà sì jẹ́ o, mọ́jà sì mú o, mọ́jà sì lẹ̀ tẹ́ o. Wọ́n Ọlọ́run, ìyàwó tiẹ̀, ọkọ tí ojú ayé ló ti fẹ́ o.
Àmín o.
Ò ní fọ́kọ ojú oorun o.
Àmín o.
Àtọ́jú tó lé náà o.
Tó lẹ́sìn níyàwó already.
Àní kò ní fẹ́ yàwó ojú oorun.
Okay.
Èmi náà ọlọ́mọdé ń fẹ́ yàwó ojú oorun, mo ti níyàwó, mọ́jẹ́ ń fẹ́ yàwó ojú oorun o. Yàwó ojú ayé nífẹ̀ẹ́ gbogbo ojú tí ń wò wá. Ọlọ́run mọ́jẹ́ pàdé yàwó ojú oorun. Ìwọ náà ò ní níyàwó ọkọ ojú oorun o. Ọkọ tó bá sì fẹ́ yóò ní mí jọ́ rẹ̀ o, owó tó tó wó.
Àmín o.
Àfẹ́fẹ́ owó mi jọ́.
Bẹ́ẹ̀ni, mo fẹ́ràn owó gan.
Aláwo làwọn náà kú wá.
Owó la fi ń túnra ṣe o.
Ó di jọ́ mẹ́jọ.
Ó di jọ́ mẹ́jọ. Owó la fi ń ṣayé ẹ̀yìn ara mi. Ẹ̀yin ò nífẹ̀ẹ́ owó ni. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin ò yẹ kẹ́ nífẹ̀ẹ́ owó. Òun náà ni ẹ ti gbọ́ látẹnu bàbá àlùbáríkà yẹn. Ẹ wípé ìwọ tó ń jẹun lójú oorun tó kà sí cruise. Ó ṣe cruise o bí àṣà àwọn òyìnbó, múra sí ọ̀rọ̀ ààrẹ mi. Nítorí pé wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn ńlá nísìnyí kò ń ṣe àwọn báàfù ńlá ló ń dẹ́ẹ̀dẹ̀. Kọ́sà bàbá àlùbáríkà nínú Ìgbòdú, ibikíbi tí ẹ bá ti bá bó ṣe pé dé Kòòdú garage. Kó tó lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Ìgbòdú junction. Ẹ kàn sí bàbá rẹ̀, ẹ máa ti rí signboard wọn níbẹ̀ tàbí kí ẹ pè 08023829492, 08023829492. Fẹ́yìn tẹ́ wà lókè òkun tí irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí yín, ẹ pè wọ́n. Àwọn nǹkan tó bá máa ní kí ẹ ṣe, ọ̀mà ṣe. Kò síbi tí afẹ́fẹ́ àdúrà tí kò fẹ́ dé. Àní fàìsàn lògbà, àní kúkú òjijì. Ó dàbọ̀.